Still on justice for Mohbad, my people, no be small thing o. According to the interview wey Wunmi Cynthia Adebanjo grant at Arise, e be like say, according to this very update wey una wan listen to so, e be like say that 30-second video wey Mr. Yomi Fabiyi get, e be like say things and things dey inside that record o. Because why on earth all the while you no talk wetin kpai your husband? Na now you come dey agree to the fact say that nurse get hand for wetin kpai your husband, whether intentional or not intentional, say im react to the third injection. If only you come out come talk this one from the very initial beginning, who go dey ask for justice for Mohbad? My people, according to the update, things and things is still not right. Wunmi is still not saying the truth. Make I allow una make una hear from these panelists dem as they get a lot of things to expose and a lot of things to say. But before then, I still remember una humble Gary Keys, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe, hit on the notification bell so that they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
To explain is this, is that the doctor was trying, like, did you watch the injection? But she said no. But what did you expect her to say? No. The second hospital, they asked her, what did you give him? Why? Why does he have to, like, what level did you give him that led to his death? She mentioned those things to the doctor, and I don't even know, but she will be at the inquest March 14. So I just want to listen to what she would have to say. But so many people on TikTok have said they will coach her on the life. So they even went as far as saying that the nurse would say it in the court that I told her that my husband is not just reacting to injection like that. Thank God my husband has a personal nurse. So in case if she goes there to lie, the nurse will have to be at the inquest too.
Why did you people get that husband's personal nurse? Why did you guys use this nurse?
My husband's personal nurse was not around. Yes, he was not available. She was not available. So that was why one of his friend called Spending just gave us his own personal nurse. He said he's been using that nurse for the past 3 months. 3
O kàn nail different station, o dẹ̀ nail wọn ní different lies, o dẹ̀ lọ sí different station, o dẹ̀ parọ́ ní each station káàkiri. Ní bíbí ní ibi tó kọ́kọ́ lọ, o nail bàbá eléyìí, nọ́ọ̀sì ló nail. Níbi BBC, o nail Prime Boy. Eléyìí sì, o tún nail nọ́ọ̀sì ló nail lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣúbì ṣúdì, bóyá ṣúdì lẹ́ ń pè ó ṣàmọ̀.
Yes. So that was why we went for it. And my husband, like, he was not like really, like, he was not sick. He was not, he was fine. Do you understand? Aside from the injury that he sustained, like, although the hand was swollen, but it was
Uncle àti ẹ káàsán sir.
Ẹ káàsán.
That was life changing.
Yes sir. Happy weekend, sir.
Ẹ káàsán, ṣẹwà.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run sir. Ẹ ra sa ikú ètò.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ kú ìrìn ọjọ́.
Yes sir. Ẹ ṣé gan ni sir. God bless you, sir. Ẹ ra sir.
Kú ìrìn. Yeah.
Yes sir. Ẹ dẹ̀ kú palẹ̀ mọ́.
Àwa díẹ̀.
Happy birthday, Nadi. Welcome to your month.
Thank you very much, ma. Ẹ ṣé gan.
Month Month ògo ló máa jẹ́ lórúkọ Jésù.
Inshallah.
Kò ní já àṣemọ fún yín lágbára Ọlọ́run wa, lékún owó, ọmọ, àlàáfíà. Ẹ dẹ̀ tún kó àwẹ̀ náà lénìí náà.
Àmín.
Ẹ̀mí àṣìká o.
Muhammad mi alámà mi, ẹ ṣé gan, ẹ ṣé mà. K Black.
Ẹ káàárọ̀, ẹ káàárọ̀ dára Tẹ́jú, ẹ má bínú, ẹ má bínú, ẹ kàn jẹ́ kí n sáré sọ lè kó tó di pa fẹ́ máa discuss.
Ẹ máa káàárọ̀.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè bá Mr. Yomi sọ̀rọ̀ wípé kán má máa lọ sí any platform mọ́, kí wọ́n jòkó ara wọn jẹ́jẹ́? Ìsìn bóyá mi ò sọ ti platform yín o. Yàtọ̀ sí platform yín níbi yẹn, ní kó má máa lọ sí any platform lọ máa explain mọ́. Ṣé ẹ rí kinní kan, àwa èèyàn wa burú. Ó dùn mí pé mi lè sọ̀rọ̀ níbi tí mo wà, mo lo earpiece ni.
Ẹ mo ti gbọ́ ọ̀pọ̀ tẹ́ sọ, màá sọ fún ẹ, má worry. Mo gbọ́.
Ẹ sọ fún wọn, ẹni kan máa máa lọ sí any platform kankan mọ́. Ní platform ọba arọlé ni àwọn question ṣé ẹ rí kan tó máa ń dàrú àìtẹ́.
Dárúkọ ọ̀yàn ẹ tí mo tó ẹ̀ Lẹ́nu.
Ok, ẹ máa bínú.
Ah, kí ló dé?
Ok, ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. So ìkan tó máa fi ń jẹ́ ká ń padà sẹ́yìn lélẹ̀, ìgbà tó jẹ́ pé tá a bá ń ṣe nǹkan ní secret, Kán má bàa mọ nǹkan tá à ń ṣe. Àwọn kan wà tán wọ́n máa lọ́ra wọn nífun sódà kó bá lè pọ̀ nǹkan tó wà nínú ẹ̀ jáde, nǹkan tó wà nínú ẹ̀yìn tó ń fẹ́. So àwọn tó dẹ̀ wọ́n ní ẹni tó ń ṣọ̀yàn lágbára ju wọ́n lẹ́ni tó wọ́n ń ṣọ́ tí ò mọ̀ wípé wọ́n ń ṣọ́ òun. Ìwọ tó wọ́n ń ṣọ́, gbogbo ibi tó ń rìn sí wọ́n mọ̀ ẹ́. Òun ló máa jẹ́ kán máa tètè ń get ìgbésẹ̀ tá a máa ń gbé pàtó jẹ́ pé tá a bá fẹ́ gbé ìgbésẹ̀ lè àá ti sọ.
Ẹ jẹ́ ń dá ẹni tó wà mí tó pa mí.
Ok, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Happy New Month. Ṣé rí Bí àwọn tó ń sọ pé àwọn television houses tó ń gba Wùnmí láyè, ẹ mọ̀ pé wọ́n help everybody ni.
Same to you.
You know you are gathering evidence from what she's saying that can be played in court, because nǹkan tó sọ differently ó ti pọ̀ jù.
Ó sọ wàláhì, ó ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù. So Should did a good job. Gbogbo wọn náà ṣiṣẹ́ tó dáa, wọ́n ti gather evidence. Ẹ̀yin ni kẹ́ ẹ máa pick nínú ẹ̀. Èyí tí gbogbo wọn sọ pé gbogbo nǹkan tó ń sọ, wọ́n gbà láàyè, ó ti pọ̀ jù. Gather evidence from it. Ní tí mo ti gather nú evidence yẹn, ó ti pọ̀ jù. Ẹ tún gbọ́ nǹkan tó tún sọ láàárọ̀ yìí, nọ́ọ̀sì ló tún tẹnu mọ́. Kí ló tún kọ? Nọ́ọ̀sì ló tún mú báyìí sìn. So ṣẹ́rí, people should gather evidence. Stop making noise. Gather evidence. Evidence is what you need now. Gbogbo ẹ̀ wà TV.
Hello mummy. Hello grandma, ẹ mọ rísì tó ṣe ń mention nọ́ọ̀sì sí? Ẹ mọ̀ pé Spending, mo ṣe interview kan pẹ̀lú Spending lánàá tí Spending sọ pé òun kàn drop nọ́mbà tóun lọ, ipò òun ò mọ nǹkan kan, pé òun ń jìyà, àwọn tó jẹ́ pé wọ́n náwó ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀, pé wọ́n ń jayé káàkiri. So I'm very sure pé ọ̀rọ̀ yẹn ló tún lọ react lé lórí bẹ́ẹ̀ lẹ́sẹ̀ rí tó tún padà jáde lẹ́ni tó sọ pé.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan. Ṣẹ́rí Spending, òun ló kó rẹ̀ sí họ́họ́. Tó bá jẹ́ pé ìgbà tí ó ti ọ̀rọ̀ yẹn ti bẹ̀rẹ̀ ló ti sọ̀rọ̀ síta, ṣé wọn pa àní débi tá a dé yìí? N tó fẹ́ forí ara ẹ̀ kó òun lélẹ̀, but it's better for him to now talk. Ṣe bó ti sọ pé káwọn rí fojú ríjú ẹ kọ́ jẹ́ kọjọ sọ̀rọ̀, kọjọ jókòó, kọjọ máa gbọ́n sí fúnra wọn níbẹ̀. Then people will now know ibi tán lọ. The next thing, tó bá dé court, kọ́ máa lọ yan. Tá bá ń sọ nǹkan fún wọn, kọ́ máa gbọ́. Tẹ́ bá mọ òtítọ́, ẹ sọ síta. Ó mọ wàhálà táwọn èèyàn ń ṣe lórí ọ̀rọ̀ Mohbad yìí. Why are you running about? Why tó ń dákẹ́, tó ń dákú, tó ń dájí ní inquest? Why don't you go out and say whatever you want to say? The same thing with Adura. Why are you people going about? Ẹ sọ nǹkan tẹ́ fẹ́ sọ síta. Bí èèyàn bá sọ, á kú. Bí ò sọ, á ṣe kí ni? Ó máa kú. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ ohun mi yẹn, èmi náà bó ṣe ń jáde àbẹ́ ẹ̀ láìkẹ́ ẹ ní Sálàtì. I call you Sálàtì.
Ẹ ó mo like ẹ̀bẹ̀ tí irọ́ tó ń pa káàkiri different station.
Èmi like ẹ̀. Irọ́ tó ń pa yẹn, yín ò mọ̀ pé yín rí evidence ń bẹ̀ ni, àbí kò yé yín? Ṣé bẹ́ẹ̀ yín ti rí evidence ń bẹ̀? Ṣé bẹ́ẹ̀ mọ̀ nǹkan tó sọ last week? Ṣé bẹ́ẹ̀ ti rí pé nǹkan míì ló sọ sí? Gather your evidence from there. Ó ṣe eléyìí sìn, ó ṣe play ní court yàtọ̀ sórí ọ̀rọ̀ ahọ́n. Ṣó ti yé yín sir? God bless you.
Ẹ ṣé gan.
Yeah, bye.
Ẹ ṣé. Káàárọ̀. K Black.
Bàbá mi, ẹ káàsán. Ẹ kú iṣẹ́ gan. In fact, this issue of Mohbad issue, ó tẹ ó up to now surprise me, because it's like pé ó dàbí kò sí òfin ní country tàwa yìí, so anybody can just do anything and go scot free. 'Cause this issue of Mohbad, assuming pé Nigerian police yẹn assist àwọn community, I mean, assuming pé Nigerian police yẹn wọ́n assist wa ni, this case ó yẹ kó ti solve tipẹ́tipẹ́. But with the way I'm seeing this issue now, it's like the Nigeria police, they are on Wunmi side. Let me just put it that way, because this thing is even getting more clearer with the interview tí lady yìí ń ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ó ń fún wa tí wàá fi ń wọ̀n ibi tí ọ̀rọ̀ yẹn gan ti ṣẹlẹ̀ gan. Even what even happened to that boy, ó ti ń jáde nínú ọ̀rọ̀ tí gẹ̀yẹn sọ, because gbogbo interview tí gẹ̀yẹn lọ, gbogbo ọ̀rọ̀ tó ń sọ ló yàtọ̀. Gbogbo interview tí gẹ̀yẹn ti ń ṣe láti ìgbà tí issue ti ṣẹlẹ̀ yìí, everything tó ń sọ kò the same. Is the guy is saying different things, different stories. Èní Spending, ọ̀túnla Prime Boy, aya Baba Mohbad. So the guy was just pointing fingers to everybody. Okay, now nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad gangan nínú ilé, because mo wo interview this woman, I don't want to mention the woman's name, ó ṣe dé báyìí. The woman said Mohbad died inside. So báwo ló ṣe mọ̀ pé Mohbad kú sínú ilé? Because this woman was not living there. So for Wunmi now to now come out and tell everybody what happened to Mohbad that night nínú ilé tó fi di pé ó kú, up to now, nǹkan tó ṣe bọ́ yẹn tó fi kú ní ọjọ́ yẹn kò sọ. Ó sọ pé wọ́n fún lábẹ́rẹ́ ẹ̀, wọ́n jà pé wọ́n àti Prime Boy jà náà ṣe fún lábẹ́rẹ́. Ṣé abẹ́rẹ́ tó ń fún Mohbad ló pa ni, àbí ìjà tí òun àti Prime Boy jà ní ṣó ní kò rú ló pa ni? What killed that guy? Ah, ẹ jọ̀ọ́, kí wàá ní mí nìkan ó ṣe DNA test tí result ẹ̀ tí a lè result ẹ̀ kí? It means that girl has a lot of questions to answer starting from day one up till now. Nǹkan tó pa boy yẹn gangan kò sọ. Ó tẹ̀yìn accuse everybody ni. Èní baba Mohbad, ọ̀túnla Prime Boy. I don't even, in fact, the Nigeria Police are not helping us. That's what I know. Because everybody knew that that girl know a
Agbára Ọlọ́run. Yeah. Ṣe rí nǹkan tèmi rí lọ́rọ̀ Wùnmí tó fi ń já rìn camp wọn yẹn, ó ń tú àwọn àṣírí kan náà tí a fọkàn sí. Ṣe rí ẹni tí ẹ̀gbọ́n Wùnmí ò fẹ́ dárúkọ ń gbà yẹn pé obìnrin kan tó ń gbé kinní kan lẹ̀ tó ń support ẹ̀ gan nínú ìjà wọn tó jà lóru mọ́jú yẹn, ó jáde ńbẹ̀. Ṣé ń gbọ́? So ṣe rí nǹkan tó mú mi jáde jù sí ni pé power yẹn ò dàbí mọ́ ní station. So ẹlòmíì tó gbé wáyé, wọn ò tí ì ní connection kankan pẹ̀lú ẹ̀. Power yẹn ò dàbí mọ́. So kò ń ṣe Dorcas ó dárúkọ lady yẹn tí bọ̀dà láti bá lè fọkàn gbé mi ìfẹ́ dárúkọ ni òṣà mẹ́ńṣọ̀ orúkọ ẹni yẹn pé ó help jókòó Tádé ipò orí fóònù gan ló ti pe commissioner of police tí ó dìde níbi tẹ́ni yẹn nípa no wọnú ọlá. Yeah. So ipe orí fóònù gan ló ti tóun dẹ̀ ló jẹ́ kí Mama Sita support Wùnmí, bóun ló pe Mama Sita pé kó máa support Wùnmí. So ẹ̀gbọ́n ẹ̀ ò fẹ́ dárúkọ yẹn ni nínú ọ̀rọ̀ ọjà wọn sì rọjà bọ́ lóru mọ́jú tó ti yé yín. So agbára yẹn pé new CP yẹn tó dé yẹn, agbára yẹn ò dé, kò sí mọ́ dáadáa. So òun ni sọmọ CP yẹn máa ti sọ fún wọn pé ẹ mọ̀ pé mi ò sí bẹ́ẹ̀ mọ́, ẹ lọ tó ṣòkòtò yín gbogbo ọ̀nà tẹ́yìn náà bá lè gbà láti fi defend ara yín, torí òun ò sí mẹ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn tó ti yé yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn tó fi di pé ó fi ń sáré kìkì sọ́tún sósì, mention orúkọ, different name, orúkọ eléyìí, orúkọ tòun, nǹkan tó ń ṣe gangan nìyẹn. So kò sí pé kinní kankan àwọn èèyàn kọ́mi kọ́ rí lọ́rọ̀ ọ̀rọ̀ interview ni pé ẹ kó máa ṣe interview yẹn káwa public ká lè máa rí àwọn point kan mú dání. Then mo tún fẹ́ sọ̀rọ̀ kan fún yín tí abárẹ́ni tó ní fídíò bíi tí Tọ́lání ó ti sọ pé Mohbad ti kú sínú ilé tẹ́lẹ̀, wípé wọ́n kàn gbé sínú mọ́tò yẹn fi announce ẹ̀ ni, kọ́ include ẹ̀ mọ́ evidence ọwọ́ bọ̀dá Ayọ̀mí, because ó sọ pé ó ní kí ni ọmọ yẹn ti kú sí, ó ti kú sínú ilé, wọ́n kàn gbé sínú mọ́tò, wọ́n kàn fi announce ẹ̀ ni. Gbogbo àwọn nǹkan yẹn tó bá lè rẹ̀ tó ní
Come round.
Ó ti yé yín, bọ̀dá láti.
Well done.
Àwọn àkọ́ àmọ́ ṣe ọ̀rọ̀ ọmọ yẹn kí èmi kọ̀ rí bẹ́ẹ̀ ni pé kí everybody máa relent, Ọlọ́run tó ń ṣe bọ̀ láti ilẹ̀ kó máa ṣe parí lọ́tẹ̀mí kọ̀ lórí ẹ̀.
Ẹ ṣé. Lady B. Lady B. Are you there?
Ẹ má bínú, ẹ lè já mi bọ́ níbi tí mo wà, mi ì tí lè sọ̀rọ̀ báyìí.
All right. Grandma.
Mo ti sọ̀rọ̀, ṣé kí n tún sọ ni?
No, grandma méjì ló wà mí.
Ah, okay, all right. Ẹ lè drop me then. I got to go.
All right.
Thank you. I appreciate.
All right. Thank you very much.
Yes.
Grandma.
Prince.
Ẹ káàsán gbogbo ilé, ẹ káàsán daddy mi. Happy Ramadan to my Muslim brothers and sisters. Ramadan and Kareem. Oh baby, baby girl, oh baby, jọ torí ọ̀nà bóyá ń jáde yẹn fún interview ẹ̀, mo ń like ẹ̀ gan. Mo like ẹ̀ bóyá ń jáde, mo pé bó ṣe ń jáde ló dẹ̀ ń shoot ara ẹ̀ lẹ́sẹ̀. Jọ torí ọ̀nà, má stop mi láti máa jáde o, torí àárín point mo ń bẹ̀ ṣáà máa jáde. The more you come out, the more you shoot yourself in your leg. Maybe tó bá ti shoot ara ẹ lẹ́sẹ̀ dáadáa, tó bá délé ẹjọ́ náà, wàá yìí shoot ara ẹ lẹ́sẹ̀ náà ni, torí everybody ló ti ní òun sìn àti ẹ̀ mọ́ bí tá à ń nà mọ́ báyìí. Ọ̀rọ̀ ẹnu ẹ̀ na public máa follow. O baby, jọ torí ẹ náà, máa shoot ara ẹ lẹ́sẹ̀ mọ́. Ẹ má stop mi tó má jáde o, kí anybody má stop ẹ. Ṣé mo pé at last year kò tí ì sọ̀rọ̀? Èèyàn kan ní pé Wùmí ṣe interview kan, gbogbo wa ń ṣe show, à ń pariwo kó máa jáde lọ. The more you come out, the more you shoot yourself in your leg. Jọ torí ọ náà, o baby.
Akpabio attempted to remove her from the Senate chamber. Ó ń para lórí beat.
Kí ló wọ́n sọ pé why tí picture baby ṣe wà ń bẹ̀?
Ẹ̀wọ̀n òun ní godmother ẹ̀. Godmother ẹ̀ nìyẹn tó wà tọ́nú wà l'Ábùjá.
Irọ́ ni.
Òun nìyẹn náà.
Irọ́ ni, wọ́n mú wa ṣeré ni. Báwo ni Natasha
Godmother ní náà ṣẹ̀bẹ́gbọ́n ẹ̀ náà confirm ẹ̀, godmother.
Òun ni náà.
Báwo ni Natasha ṣe máa jẹ́ godmother?
Yóò gbọ́n gbà tí
Ara wọn náà ni.
Kàrímọ́ Tí Kàrímọ́ sọ pé ẹnìkan wà l'Ábùjá.
Ẹ má dá wọn lóhùn, wọ́n ń try láti.
Ẹ̀gbọ́n.
To the police that, okay, she has any hand in the death of her husband. There is no way somebody was injected three consecutive injections. You don't even know. I'm not a doctor.
I know, and we don't even know the kind of injection.
Exactly.
Irú lọ́ọ̀yà wo lélẹ̀ náà? Lọ́ọ̀yà yìí náà, client ẹ̀ ń pa irọ́ máwọn èèyàn. Ìwọ náà dẹ̀ dúró lórí lọ́ọ̀yà, ẹ̀dẹ̀jọ́ ń promote irọ́ káàkiri. Ìwọ àti client ẹ̀.
Police tó ti lọ fi Wine àtowó bribe ló ní kó lọ máa give police. Wọ́n mọ̀ pé àwọn ti ṣiṣẹ́ burúkú sí station lọ ṣe máa ń pariwo go to police.
He reacted almost immediately. That evidence was there. Why are they not going through that line? Why are you not bringing the narrative that the wife must have killed him? Somebody said he pushed him, he sustained injury on the neck and broke his bone. Somebody said two said on the head.
Even the fact that he was buried a few hours after.
Yes.
Even that alone is enough. Is enough.
It is enough to say that there was nothing. It's enough that you believe that nobody has a hand in it. Because you see, if you say he has the doctor's evidence was very clear. The pathologist said there was no mark on his body apart from laceration here. And he also said the neck bone was not broken. But some other people have been saying the head has broken. People like the supposed the actor and the likes. You understand? So I think people should know the jobless people are making money from this. You understand? And follow the truth. If she knows anything about it, she won't even be here. She won't. There's a way nemesis work.
But my question is that how are you going to keep this narrative going and ensure that it still stays very strong?
What
Because this is unfortunately now it seems like the father-in-law has gotten more mileage, more coverage, and more what have you. Do you understand? So in moving forward, how are you going to make her voice stronger? Are you going to also work with other bodies that have cases like hers?
Ṣé ń gbọ́ clearly?
Yes.
To create more awareness.
We are doing that. Like 2 days ago, we did a press release to bring out some of these anomalies and shortfalls in what they are bringing out.
Ó clear.
You understand? Because you can't just sit down some again when a matter is in court. You are not even supposed to be commenting on it the way the supposed TikTok activists and are talking about it. And Nigerians will not even want to know anything. They just want to believe whatever anybody has said. Oh, he killed. How did he kill? Did she kill him?
Okay.
And the father-in-law at the point said It was the concubines that killed the guy. That's one narration. Now, how the concubine killed the guy, he didn't mention it. When they killed him, he didn't mention it. How? Nobody. And there's no mention that
We're about rounding up now. Let me ask you, Mommy, have you had access to therapy or any mental health programs? So enable
Thank you. Ó ní the mental nurse kó lọ visit brain ní Wùnmí.
Mental health program.
Mental health nurse àbí doctor, ó yẹ kán lọ check ọpọlọ ẹ̀, kó wá òkè mọ́, because báwo lèèyàn ṣe máa lọ sí different radio station mẹ́rin, tó dẹ̀ lọ parọ́ lọ́nà mẹ́rin níbi mẹ́rin, ó dẹ̀ pa different irọ́.
Hello, Mr. Lati. Ẹ káàsán wọn sà.
Ẹ káàsán.
Ẹ ra sà, ẹ kú ètò sà. Ẹ̀hún ṣe rí nǹkan tèmi rí sọ̀rọ̀ ẹ ni pé most program tí interview tí Wùnmí ń lọ, ó dàbí BRNG ni, because tẹ bá rántí gbogbo year before last títí gbogbo last year, gbogbo àwọn interview tí bàbá Mohbad ń lọ, even gan including eléyìí tó lọ ní Arise TV, wọ́n máa ń béèrè statement mẹ́ta kọ́ lọ́wọ́ bàbá Mohbad. Tó máa kọ́ ń bẹ̀rẹ̀ program yẹn báyìí, wọ́n máa béèrè pé ẹ̀hún bàbá Mohbad ń wọṣọ Mohbad, wọ́n máa béèrè pé bàbá Mohbad ń béèrè placenta. Ìkejì yẹn, wọ́n máa béèrè pé bàbá Mohbad ń jà sógún. Gbogbo interview tí Wùnmí ń lọ, ṣé gbogbo àwọn tó ń ṣe interview yẹn, ọpọlọ wọn ò lọ síbi kan béèrè pé ókè o, ìjẹ́ kíkú first thing, irú ikú wo ló pa ọkọ ẹ? Ó béèrè pé ọkọ ẹ wọ́n béèrè pé irú ikú wo ló pa ọkọ ẹ̀, because tí wọ́n bá ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe wà yìí, èmi wà sentiment o lórí ọ̀rọ̀ ká face reality lórí ọ̀rọ̀ yìí.
Lọ́ọ̀yà gan kí lọ́ọ̀yà ẹ̀ gan béèrè lọ́wọ́ ẹ̀ pé irú
Anywhere tí ọ̀rọ̀ homicide case bá ti ṣẹlẹ̀, Ìyábọ̀ Òjó jẹ́ ká mọ̀ pé Mohbad kú sínú ilé ni. So now sì tí ká má ṣe sentiment bọ̀rọ̀ yìí, tí ọ̀rọ̀ homicide case bá ṣẹlẹ̀, the first person wọ́n máa kọ́kọ́ béèrè lọ́wọ́ ẹ̀, tó bá yẹ pé ọkọ ni, wọ́n á béèrè lọ́wọ́ ìyàwó; tó bá yẹ pé ìyàwó ni, wọ́n á béèrè lọ́wọ́ ọkọ pé kí irú ikú wo ló pa ọkọ ẹ.
Tí Yomi yàtọ̀, tí tí Wùnmí ti yàtọ̀.
Èmi tí mi ò bá wọn gbé Èmi tí mi ò bá wọn gbénu ilé yìí, mo lè bá wọn sọ orí ikú mẹ́ta sí mẹ́rin tí Wùnmí sọ pé ó ti pa bọ̀bọ́ yìí. Èwo ni ikú wo ló pa bọ̀bọ́ yìí nínú ẹ̀? Ó ní ear infection ló pa, ó ní àwọn kíniga come and collect trophy, ó ní bàbá Mohbad ní ó rányàn pé kó wá. Irú ikú wo gan ni ó pa bọ̀bọ́ yìí nínú ẹ̀? Ikú kan ló dẹ̀ máa pààyàn. And kódà tó bá a béèrè pé àdó àtọyìn nǹkan tó jù sínú pósí, kí ló kọ́ sí yẹn? Gbogbo àwọn interview tó ń lọ yìí, wọ́n béèrè right thing náà. Ó dà pé wọ́n ti máa ń pè wọ́n lẹ́kọ̀ọ́ tó di pé ó débẹ̀ ni. Ẹ wo ọlọ́wà wẹ́.
Tí àwọn tó ń support ẹ sọ pé owó táwọn ní kí King White fún àwọn TVC nígbà tó fẹ́ lọ fún interview, pé wọ́n sọ pé àwọn ò padà gbà á, pé àwọn kò ṣe fún ni. Kí lọ́lọ́ ń fowó ń ṣe fún wọn bẹ̀?
Hold on. Muinat. Muina. Muinat.
Sir, olórí ẹbí, ẹ̀ka sàn sir.
Ẹ káàsán.
A kú òǹgbẹ sir. Ramadan came to everybody, sir. Bàbá, ẹ kú ètò sir. Nǹkan tẹ́mi fẹ́ dá sí, ẹ jẹ́ n gbọ́ please. Nǹkan tẹ́mi fẹ́ dá sí, nǹkan tó wà nílẹ̀ ni pé Wùmí ń pariwo, wọ́n ń pariwo Naira Marley, Sam Larry, fídíò Sam Larry náà ní ìta. Ṣé Wùmí fẹ́ bà ayé Naira Marley jẹ́ ni? Nígbà tó ya Naira Marley àti Mohbad, ó ya Naira Marley àti Mohbad, kò jẹ́ kí Mohbad, kò jẹ́ kí, torí pé ó fẹ́ kí orí Mohbad bọ́ abẹ́ lọ́dọ̀ Naira Marley, kò ráyè ṣe é. Ìgbà tó wá kúrò lọ́dọ̀ Naira Marley, ó wá fi ráyè finish Mohbad. Ṣó tún wá fẹ́ báyé Naira Marley jẹ́ ni? Ẹ́ so now sí àwọn wọ́n ti ń jáde sí pé kí ẹ court tán ní pé àwọn Mohbad, Naira Marley ò mọ̀ pa ní ikú Mohbad àti Prime Boy, pé kán tún arrest àwọn Naira Marley padà. Gbogbo lẹ́nu lánàá tí Spending tó sọ. So ṣé Naira Marley ló pa Mohbad ni? Ṣé Naira Marley wà nílé pẹ̀lú wọn ni? Ẹ́ so ó ṣàfẹ́ báyé Naira Marley jẹ́, àbí ó fi pé bí apá bá ń dákọ̀ Naira Marley, Naira Marley àfi lè release owó Mohbad tó wà lọ Naira Marley, àbí? Ah, Wùmí, bọ́ bá fún ẹ gan ọ̀hún ló jẹ́ àdé gbogbo tó dẹ̀ ń pamọ́ bàbá Mohbad. Wùmí, bí wọ́n ní tí wọ́n bá lọ lógún ọdún, ìjọ kan lòdodo.
Gbogbo àgbáyé mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tó ń pa tó ń tẹ̀lé lẹ́yìn gan mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, bọ̀ wọn ò fẹ́ sòótọ́ látàrí pé àwọn wọ́n fẹ́ káyé tọmọ tí wọ́n náà bàjẹ́ ni. Tí wọ́n bá fẹ́ káyé ọmọ wọn bàjẹ́, wọn ò ní mọ̀ gbè lẹ́yìn irọ́, wọn ò ní mọ̀ gbè lẹ́yìn irọ́, because tá bá rí i pé nǹkan yìí, Wùmí ló wà nílé pẹ̀lú Mohbad àtàwọn ọ̀rẹ́ Mohbad 15. Nígbà tí Mohbad kú, ọwọ́ ta ló yẹ kán ti béèrè Mohbad pé kí ló pa Mohbad? Kò ń ṣe Wùmí ni. Àwọn Nàìjíríà ọlọ́pàá tó ń ṣiṣẹ́ bóyá kí wọ́n ṣiṣẹ́ ni now. And then kíní dẹ̀ everybody, Karimo sọ pé Wùmí bá Mohbad jà. Spending náà sọ, àdúrà tó jábúrò kíní náà, òun náà sọ pé àwọn òun gbáriwo lókè, Wùmí àti Mohbad ń jà. Kí ló ṣe fún Mohbad lọ́jọ́ yẹn? Àwọn tó dẹ̀ wà ní Kòròdú níbi show tó ní Prime Boy àti Mohbad, wọn Prime Boy àti Mohbad ò jà ní Kòròdú o. Wùmí ò ní ṣoríire bó ṣe parọ́ mọ́ ọlọmọ ọlọ́mọ. Ẹlẹ́dàá ìyá Prime Boy á fìyà jẹ Wùmí. Ò ní rọ́nà, ò ní ríbi, ò ní rọ́nà, ò ní àbáyọ láyé. Ẹlẹ́dàá ìyá Naira Marley náà, wọ́n á fìyà jẹ because ó kàn ń parọ́, ó ń parọ́ mẹ́lẹ̀, ó ń parọ́ mọ́tò ọ̀hún. Wùmí ò ní jèrè ayé, Wùmí ò ní gbádùn ayé. Gbogbo àwọn tó tún wọ́n ń support ẹ̀ tó ń fẹ́ cover up, wàhálà, wọn ní jèrè ọmọ wọn. Tó bá tásìkò tí Mohbad tó jáde láyé, táwọn ọmọ bá ti ń tó èjì yẹn, àwọn náà mọ̀ gbé ọmọ sí ni pẹ̀lú ògo Ọlọ́run. So ó tún wá lọ ń parọ́ mọ́ bàbá yẹn káàkiri. Ó tún parọ́ mọ́ bàbá yẹn káàkiri àtàwọn tí wọ́n interview Wùmí,
Now.
àtàwọn tó ń interview Wùmí, àtàwọn tó ń interview Wùmí tí wọ́n sọ pé tó ń fọ̀rọ̀ sí lẹ́nu pé sọ nǹkan báyìí láti lè ṣe kíni, láti lè báyé bàbá Mohbad jẹ́. Ẹ bá bí gbọ́ ọmọ, nǹkan tí Wùmí ṣe fún Mohbad, wọn á ṣe fọmọ tí iná pẹ̀lú ògo Ọlọ́run. Àfi tó bá yẹ pé Wùmí ò bá Mohbad jà lọ́jọ́ yẹn lókùn ni Wùmí yóò yè é nínú nǹkan tó wà yìí. Bọ̀tọ́ yẹ pé ó bá Mohbad jà, ó dẹ̀ mọ́ pa ikú Mohbad, Wùmí ò ní jẹ nǹkan tó kó sí pẹ̀lú ògo Ọlọ́run. Ibi tó rán Mohbad lòun náà lọ bá Mohbad níbẹ̀ láìpẹ́ yìí. Ìyá Mohbad náà, torí property, ẹ mọ̀ nǹkan tó pọ̀ ọmọ yẹn, ẹ sọ̀rọ̀ síta. Ìyá Mohbad, gbogbo ẹbí Mohbad tó bá support justice fún Mohbad pé kán wá dájú òdodo fún ikú tó pa Mohbad, tán bá pín píìnì fún yín ogún Mohbad, wàhálà ọ̀hún lẹ́jẹ́ yóò dẹ̀ bí yín. Gbogbo nǹkan tó bá fún yín nínú, bẹ́ẹ̀ bá fi kọ́lé ilé yẹn ni ó wò pa yín o. Bẹ́ẹ̀ fi ra mọ́tò, mọ́tò yẹn ni ó pa yín. Bẹ́ẹ̀ bá fi jẹun, inú ó lọ yín, inú òòrùn yín kú ni. Lẹ́yìn kẹ́ jáde síta nísìn, àṣírí yín ti ń tú o. Ẹ mọ̀ kó tó wípé ẹ̀sùn yóò padà pọ̀. Everybody ti mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pátá. Even ọmọ àná tó bá pè lé ni pé ṣé o mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, ẹ wọ́n máa ní Wùmí ló yẹ kán mú náà, Wùmí bàjá, Wùmí dẹ̀ níyàwó Mohbad, òní first ẹni tó yẹ kán suspect. Everybody mọ̀, but ìyá Túndé, torí pé ìyá Túndé ní fẹ́ ọlọ́pàá, torí pé ìyá Túndé fẹ́ ọlọ́pàá, Wùmí sister fẹ́ ọlọ́pàá, wọ́n fẹ́ lo opportunity yẹn torí and then torí ìyá Wùmí náà jẹ́ ọlọ́pàá. Ṣé tí ọmọ ọlọ́pàá bá wá dáná ká mọ̀ sọ, Wùmí ló bá Mohbad jà. Spending sọ, àdúrà náà dẹ̀ sọ, Kàrímọ́ náà dẹ̀ sọ, ipò bá Mohbad jà. Wùmí, kí ló ṣe fún Mohbad? Kí ló ṣe fún Mohbad tó rán Mohbad lọ sọ́run ọ̀sán gangan? Wùmí, ọkàn ò ní balẹ̀. Gbogbo àwọn tó ń cover lórí interview, bọ́ bá gba owó, wọn ò ní fowó yẹn ṣe nǹkan rẹ̀. Gbogbo àwọn tó wà lẹ́yìn Wùmí, wọn ò ní jèrè ọmọ tiwọn náà. Gbogbo àwọn tó jẹ́ godmother àbí godfather fún Wùmí lórí pípa Mohbad tí wọ́n fẹ́ ká justice,